Yes, sit down, sit down, please, sit down.
Yes, sir.
Baba o. Baba.
This is the official account of Alaye. We are doing live. I cannot leave this place. This is official account. See, yes. I cannot leave there.
Please sit down, sit down.
Talẹ̀ bá wa, talẹ̀ bá wa.
Ṣé ìgbà kan ṣàlàyé ni?
Eré lúdà.
Picture. Ẹ pẹ̀ṣẹ́.
SOJ.
SOJ. SOJ.
Ó sì wá òkè.
Ìyálòdì rẹ̀ pákéjì.
Ẹjọ́ tó lọ lọ́wọ́ akí ọ̀káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí ààfin Oníbà Ẹkùn tìlú Ìbà. Ẹjọ́ tó lọ́wọ́ akí ọ̀káàbọ̀ àwọn tí ó bá jẹ́ ọmọlé, ẹjọ́ olómi ẹ̀mọ́ a máa lọ fún àwọn àlejò wa láyè díẹ̀. Ẹjọ́ tó lọ́rùn tí wọ́n bá ní àlejò pàtàkì láàárín ààfin lónìí, àwọn tó bá jẹ́ ọmọ onílé, àwọn àlejò wa, ẹ jẹ́ ká fún wọn ní àyè díẹ̀. Ẹjọ́ tó lọ́rùn. Ẹ jọ̀ọ́, ẹ ká jókòó. Smart, stop that photography. Please stop it. Stop it. Go and sit down. Go and sit down.
This is the official account of Alaye.
Hello, go and sit down.
Mate ń ṣe I cannot sit down.
Go and sit down, please.
This is the official account of
Okay, sir. Okay, sir.